Naam, alhamdulilayi, thumma salatu wa salamu ala rasulillah. Adáwọ̀pẹ́ fún Allah, ọba tí ó mú wa lọ tó mú wa bọ̀. A dúpẹ́ pé a tún pàdé lórí ètò wa bí àlàáfíà wa yóò ṣe máa tayọ̀. Ẹ ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń sọ fúnra wa wípé ọba oníkẹ́pọ̀ ni ọba Allah. Ẹ rí, kò fẹ́ síbi tí ò fi àlàáfíà wa pamọ́ sí, èyí tí a ò bá tí ì mọ̀ náà la ò mọ̀. Kí ọba náà kó máa lé àlàáfíà oníkùlùkù wa kún ọlá àìnípé méjì ọba náà. Lénìí, lára àwọn nǹkan tí à ń lọ dà sáàtàn tí ò yẹ ká dà sáàtàn mọ́, òun la fẹ́ bára wa sọ̀rọ̀ ní orí ẹ̀, tó jẹ́ èpo ọsàn, ọsàn wẹ́wẹ́ pàtàkì jùlọ. Ẹ̀rí, on finira par le résumé en français, inshallah. Náà tá a bá wò ọsàn wẹ́wẹ́ yìí, lemon àbí citron àbí lime, a ó rí i pé yàtọ̀ sí pé wọ́n ń ṣàǹfààní tó pọ̀ fún àgọ́ ara wa, àwọ̀ wa, irun orí wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, a tún lò ó fún àwọn oúnjẹ míì láti fi tún wọn ṣe àbí láti fi gbé adùn wọn jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọba náà ò wá fi mọ lórí bẹ́ẹ̀, ó tún ní kí èpo ẹ náà ó tún máa ṣàǹfààní. Èpo tó yẹ ká máa gbádànù àbí tá a ti ń gbádànù already, ó tún ní kó máa ṣàǹfààní. Náà la fi ní ká sọ fúnra wa ká má bàa gbádànù mọ́. Èpo ọsàn yìí ṣe ohun tá a máa ń gbádànù. Àǹfààní púpọ̀ wà lára ẹ̀. Kódà ó ní àwọn èròjà tó fẹ́ ju ohun tó wà nú ẹ̀ lọ, tó sì pé ìyẹn gangan làwa ń dànù. Ọ̀rọ̀ wa dàbí iṣu ni, á bẹ iṣu, èyí tó dáa á kó fẹ́ràn, èyí tí ò dáa làwa ó jẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Tí a bá wò ọsàn, ó ní àwọn èròjà bíi vitamin C, calcium, fibre, potassium àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ní èpo ẹ̀ náà ní àwọn èròjà kan tí ó ń ṣàǹfààní fara. Làbá ní ká mú wá sétí ìgbọ́ wa lénìí. Àkọ́kọ́, ó ní èròjà kan tá à ń pè ní salvestrol láti fi dènà àbí dínkù àbí dáàbòbò àbí dígàgá àìsàn jẹjẹrẹ. Lénìí, lára àìsàn tó yẹ pé ó ń dẹ́rùn ba tilé toko tẹrú tọmọ, tàgbà tọmọdé, àtakọ́ṣẹ́mọṣẹ́ àtẹni tí ò kọ́, òun ni jẹjẹrẹ wà, ìyẹn cancer lára ẹ̀ ló wà. Àmọ́ èpo ọsàn yìí, àgàgà tá a bá lè lọ òun àti ọsàn àti ọmọ inú ẹ̀, tá a bá lè lọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, ká wá wá oyin ìgàn, oyin tó dáa ká fi sí, in fact, ó ń ṣe àǹfààní tó pọ̀ níbi àìsàn jẹjẹrẹ yìí tí à ń sọ yìí. Bákan náà, èpo ọsàn yìí nínú ìṣesí ọba náà, ó ní àwọn èròjà tó fẹ́ẹ́ ju omi inú ẹ̀ lọ. Ẹ̀rí, ó wà concentrated, ó ní bonne concentration de vitamine C et de calcium. Donc ó ràn wá lọ́wọ́ látara àwọn egungun wa. Donc èpo ọsàn yìí ó ń ṣiṣẹ́ fún egungun. Tá a bá dry ẹ̀, tá a fi sí bánú oyin ni àbí à ń ṣe ọ̀nà yòówù tó bá rọ̀ wá lọ́rùn láti lè fi consume ẹ̀, láti fi máa consume ẹ̀, a mọ̀ rí. Bákan náà, tá a bá débi ọ̀rọ̀ ẹnu wa, ó ń lé àlàáfíà ẹnu wa kún látara àwọn èròjà tá a ti sọ síwájú tó wà nínú ẹ̀, vitamin C àti calcium, yóò jẹ́ kí eyín ẹnu wa àtàwọn èrìgì wa kí wọ́n dúró dáadáa, kí wọ́n dẹ̀ ṣe dáadáa. Bákan náà, ó tún dára fún ẹni tó fẹ́ dínkù, perte de poids, ẹni tí ó bá wò pé weight yẹn wà mẹ́, kó fi máa ṣe tíì kó máa mu. Bákan náà, ó tún ní èròjà tá a mọ̀ ní flavonoids nínú. A ti mọ̀ pé tá a bá ti ń dárúkọ èròjà yẹn, à ń sọ̀rọ̀ nípa stress nìyẹn, yẹn stress oxidatif, ó dáa fún gan ẹ̀rí. Bákan náà, ó tún dára fún cholesterol, àwọn ọ̀rá tí ara ò fẹ́, tí ò ṣe àǹfààní fún ara. Bákan náà, gbogbo àìsàn, àwọn àìsàn cardiovasculaire, àìsàn ọkàn, ìyẹn epo ọsàn là ń sọ o, ó tún dáa fún àwọn àìsàn ọkàn náà. Bákan náà, ó tún ní antioxidant tó dáa, tó ó kó antioxidant jọ ẹ̀rí. Donc látara antioxidant yìí, ó ń jẹ́ kí àwọ̀ ara wa náà kó máa ṣe dáadáa, ìyẹn peau, skin wa, ó dáa fún tí a bá ń lò, bóyá àti powder ẹ̀ ní o àbí tútù náà la bá blend ni, kò sí ọ̀nà tí a gbà ló tí kò ṣe dáadáa.
Bákan náà, ó ní fibre. Tá a bá sì ti ń sọ̀rọ̀ fibre, ẹ ti mọ̀ wípé system digestive system wa, wípé kí oúnjẹ inú wa kó máa ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀. Lábẹ́ àsìkò, et nous sommes en train de parler de l'écorce du citron. Vous voyez, ou bien les zestes du citron, l'un des deux. Non seulement que le citron est une grande potentialité pour notre santé, notre peau, nos cheveux, ainsi de suite. Mais aujourd'hui, nous ne sommes pas en train de parler du citron lui-même. Hein? Lui, il est plein, plein, plein de bénéfices. Mais nous sommes en train de parler de sa peau que nous sommes en train de jeter. Arrêtons de jeter ces peaux. Pourquoi? Parce que il a un ingrédient que parmi les phytochemicals qui sont dedans, on a le salvestrol qui recule le cancer à un niveau très avancé. Non seulement ça, du fait qu'il est concentré en calcium et en vitamine C, il nous aide à protéger nos os. Les os, c'est très bon pour les os. Donc, on peut écraser le citron, sa peau, ses graines et ajouter un peu du miel pour prévenir le cancer et pour donner une grande force à nos os. Ainsi de suite. Pour notre santé bucco-dentaire, c'est très bon aussi. C'est très bon pour notre santé bucco-dentaire grâce à sa concentration en vitamine C et en calcium dont nous sommes en train de parler. C'est aussi bon pour ceux-là qui veulent perdre de poids aussi. Du fait qu'il a encore un bon flavonoïde, il est aussi bon pour le stress oxydatif. Hein, c'est très bon. C'est aussi bon pour réduire le cholestérol et les maladies cardiovasculaires. Vous voyez? Donc, comme ça, il a aussi un antioxydant très élevé qui nous permet de garder une peau saine et en bon état. Et il est aussi plein de fibres. Là, nous parlons de notre système digestif. Donc, qu'Allah nous accompagne, vu autant, et à tout moment.